Mi mọ̀ bóyá the father has been sending money for his upkeep, I don't know. But I'm reacting based on the news that I have been following for the past how many years, because every time they want to talk about this particular actress, incident yẹn ló fi máa ń tag obìnrin yẹn. So I don't even understand the rejoicing in this. Is it that what they, oh, finally God have been exonerated? What do you need the exoneration for? What do you need it for?
Tèmi ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Welcome to crossblogXTV. Don't forget to subscribe, like and share. Àwọn obìnrin tún ti bínú o lórí ọ̀rọ̀ Wasiu Ayinde àti Bisola pẹ̀lú ọmọ tí bàbá welcome lórí stage. Àmọ́ àdámì ìbínú pé no, kò ń ṣe báyìí ló yẹ jẹ́ kó rí o. Ládùúrú nǹkan tó ti put lady through, ládùúrú gbogbo àwọn ìwọ̀sí àti ridicule tó ti rí ní ìgboro, pé kò jẹ́ kó yẹ kó rí báyìí, pé well, according to nǹkan táwọn rí ni o, based on nǹkan tó ń ṣẹlẹ̀ lórí internet, but àwọn òun wá mọ̀ o tí Wasiu bá ń send owó upkeep àti gbogbo ẹ̀. But tẹ́yìn náà bá rántí tẹ láì gbàgbé ẹnujọ́ mẹ́ta yìí, Kúnlé Afod ó ń solicit owó fún arábìnrin. So we don't know either Wasiu is doing his duty or not, but àwọn arábìnrin ti fárígá rẹpẹtẹ gan. Ẹjọ́ ìjà gbọ́ àlàyé ọ̀rọ̀ lẹ́nu arábìnrin.
Good people of this world, I salute you. I saw a video of the fear I'm circulating on TikTok everywhere of Kwam 1 shaking the hands of a young boy at a party, and then he hugged the boy, and then he says, saying Wale, and then people around were jubilating. So I said, why? I now said, let me read further. They are now saying that maybe it is the son of a particular actor who, for a couple of years, in fact, many, many years over and over, he has stated that he's not the father of the child. Why now, sir? Why now, sir? After you have put the woman through ridicule, through embarrassment. Because I can imagine the kind of gossip that would have gone on in that time where he refused, he denied the boy as is. What is even the mother looking? Why? Why do you feel the need that he must accept? I don't get. Ó ti tọ́ ọmọ yẹn to this level. I'm sorry. I'm sorry that it's coming as if I'm insensitive, but I was raised by a single mother. And I know the struggle. Mo mọ ìyà tí ìyá mi jẹ lórí mi. Mo mọ ìyà yẹn. And so it is irritating that a man that knows where òun ló bímọ, ó wá jókòó, wá deny ọmọ yẹn at a convenient time, at a time I feel like now I can accept the boy. You are now, and people are now rejoicing that what? Why would even the mother subject the boy to go and be doubling for him? What for? And this reaction is based off of what we have been told in the paper. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ behind closed doors. Mi ò mọ̀ bóyá the father has been sending money for his upkeep. I don't know. But I'm reacting based on the news that I have been following for the past how many years, because every time they want to talk about this particular actress, incident yẹn ló fi máa ń tag obìnrin yẹn. So I don't even understand the rejoicing in this. Is it that what they, oh, finally God have been exonerated? What do you need the exoneration for? What do you need it for? A man that has publicly shamed you, people like, what? I'm sorry because I don't know the full story. But this reaction is based off on the few things that I have known, that I have heard, I have read. And it's based off of it that I'm reacting. God bless.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n a rán mi sí ọ lónìí dáàdì, a rán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.